Òfin keje nínú mẹ́wẹ̀ẹ̀wá kò mú kí ọmọ Ísírẹ́lì hàn. Òfin náà ó yẹ dẹ̀ ní í ṣe pẹ̀lú ara náà gan lónìí bá ọ, torí pé láàrin sófin ayé èyí ò rójú. Olùkọ́ bá dẹ̀ tí mò sófin ẹ̀ ṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ àánú ayé o. Kẹ̀ṣẹ̀ mọ̀ bá sí kúlera bá yóò rójú kẹ́ bá rárá yè. Ọlọ́run ó pàṣẹ kí ọmọ Ísírẹ́lì ẹ̀ àgbẹ̀dọ̀. Mo dẹ̀ rán ọ létí pé nǹkan Ọlọ́run bá ti pè lágbẹ̀dọ̀, ẹ sọ pé kò rí ta sí o, nǹkan ẹ̀ gbọ́dọ̀ ṣe ni ẹ̀yọ̀ ni Ọlọ́run àjọ jẹ̀yọ̀ lónìí o. Láti inú Ẹ́kísódù orí 20 ẹsẹ̀ 14 bẹ̀lí ti wí bá ọ ìwé gbọ́dọ̀ ṣe panṣágà. Èdè nì lọ́pọ̀lọpọ̀ gbà ẹ gbàjú láàrin ra èyí kà á mọ̀ òun làgbèrè, ṣùgbọ́n mo yáwó wí àgbèrè létẹ̀rẹ̀ ó dàbí rémọdé nígbà kan yẹn lọ sílẹ̀ kọ jẹ́lẹ́sìmí panṣágà ni lógbà kan èèyàn ti dé, bí ìgbà kan èèyàn ti dé yunifásitì, bí méjì nìkan ṣe rí síra lè yìí ni àgbèrè náà pè ní fornication lédè òyìnbó, panṣágà létẹ̀rẹ̀ adultery ní olóyìnbó wọn kàn án pé èsì méjèèjì kì í ṣe ohun àyẹ̀yẹ̀. Orí ìkìran náà ni pé pàápàá irú panṣágà bá kọ́nìyàn jáde kúrò lólé ọ̀nìkan ti gbọ́yà kọ́ ti lọ́kọ kẹ́ẹ̀dẹ̀ ya tẹ́ra rẹ̀ sílẹ̀ nínú ìṣekúṣe, nínú bíbáraẹnilòpọ̀ pẹ̀lú ọ̀nìkẹ́ ìṣọkọ rẹ̀ àbí ọ̀nìkẹ́ kẹ́ ìṣọya rẹ̀ kẹ́ ẹ̀ farú wọn gan ládìlé àwùjọ rà. A rí pé ọ̀pọ̀lọpọ̀ gbà ojú kòkòrò ń fa á. Kó bá ti rọ́ ní ọlọ́ni kọ́ ẹ̀dẹ̀ lọ́ba ayé ọ̀yà tí òun dúdú kéèṣe kan lè pupa bí èyí ọ̀ẹ̀dẹ̀ kẹrẹ̀ alépa kẹ́ aṣùfẹ́ kò fẹ́ sùúrọ̀ ọ̀nì bá ẹ̀ ṣòfẹ́ Ọlọ́run kéèyé ni. Yàtọ̀ séyìí ni àrílóye àrílóye. Bíbélì pé kọ́nikọ́ni kó bá bá ìyàwó ọnìkejì rẹ̀ lájọṣepọ̀ àbí ọkọ ọnìkejì rẹ̀ lájọṣepọ̀, aládùúgbò rẹ̀ lájọṣepọ̀, irú ọni bẹ́ẹ̀ yóò yé kù fún. Èyí ni wípé orí ọni ní èpè mọ̀tọ̀rọ̀ gáfárà. Ìyẹn ni pé ọni ní èlóye kó bá lóye wàá mọ̀ wí ẹ̀dá kan Ọlọ́run dá ọ̀yà aládùúgbò rẹ̀ àbí ọkọ aládùúgbò rẹ̀ báà náà lọ́lọ́run dá ọni kọ̀ọ̀kan náà ní súlé. Yàtọ̀ séyìí ni àìlótẹ́lọ́rùn. Olòmíràn lè tẹ́lọ́rùn kojú rẹ̀ bá ti rí yìí á ọ wá dẹ̀ ti rí tọ̀ á ọ kọ́ni bá ti mọ ọ̀kóra rẹ̀ ló jánu ẹ̀ ṣùgbọ́n kẹ́ àṣẹ panṣágà ọ. Yàtọ̀ sí èyí nìsíkọ́ òfin ó ọbọ̀nrin múrin ọyọ tẹ́dí rẹ̀ sílẹ̀ kájá torí ó kété ọ̀n bá ní kúnta ọmọ ọ̀dọ̀ lásán ó yóò wí kẹ́yà gorí òun kẹ́dẹ̀ mí ó akọni nì kí àwọn ọmọ náà ká ṣe bá náà ní ìyẹn baálé kò yẹ kó jẹ́ ní ọ̀wọ̀, kò yẹ kó jọ́ ní ọlọ́lá kọkàn lúpọ̀ gíga níbi iṣẹ́ gan. Wàá rí i pé èèó kan nìní á ṣe àlò àìláyọ̀ nínú ẹbí síkọ́ ó ti lòmórè síta wọlé yìí ni wé àjọkọ̀ rẹ mọ́ ọkàn ọ́ wàyà gbéra rẹ apamọ́ wéèdè arètí kọkọ rẹ náà kẹ́ ṣe panṣágà ẹ̀sùn gbà kẹ́ ẹ ṣe kí bá ti mọ̀ mọ̀ ṣọ̀kan ẹ̀sùn gbà kí panṣágà kẹ́ adébírí irú gbígbé lọ́nà jíjì sí kọ́ kọ́kọ́ agbé ní Sókótó kí ìyàwó agbé ní Kàlàbá kété wọn ni ò ní fa wàhálà sílẹ̀. Olòmírìn àjọ agbénulé gan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n jìnnà síra wọn. Wọ́n yóò agbénú yàrá kan náà, ṣùgbọ́n kò jẹ́ pé kọ́ bá tá a bára wọn sọ̀rọ̀ nínú yàrá nìkan ọ̀nìyàn tètè àdìdì bíi pé kéde lo tẹlifóònù láti bára wọn sọ̀rọ̀. Kété wọn ní fa panṣágà. Àṣìlò ọlá ọlọ́mọrìn bá kọ́ lọ́wọ́ bá ti gbéga kò fún lúpò níbi iṣẹ́ kò lé ó lọ èé ò ní bá nì lè dẹ̀ máa gbé èèyàn ọmọ iṣẹ́ rẹ̀ bóyá ọ̀gá ni ní iléeṣẹ́ ìjọba, bóyá ọ̀gá ni ní báǹkì, èé ó kọ́ lọ́rùn mú kó ní àìdẹ̀ máa ṣe àgbèrè àti panṣágà. Yàtọ̀ sí èyí nìsíkọ́ olòmírìn ẹnu tẹ́ lọ́rùn ẹnu tẹ́ lọ́rùn àbí ẹ rí ẹ ráyọ̀ tó nínú ọnìkejì rẹ̀ kọ́ lọ́rùn mú ṣe ọnìkejì rẹ̀ nínú ẹbí. Kò jẹ́ pé ó yẹ kán jọ agbádùn ọ̀rá rán ẹ ló tẹ́ lọ́rùn, ẹ rí satisfaction lébẹ̀ kété wọn ní pátápátá ní yóò tì nìyàn síta. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kó ti wù ké rí, Ọlọ́run retí pé kí wọ́n o kẹ́ gẹ́gẹ́ bí àwáwí kò yóò tì nìyàn síta kọ́ nìyẹn á ṣe panṣágà. Orúkọ burúkú lè panṣágà òun gan kó bá gbọ́ gan bó ṣe dùn ní gan létí ó dàbí ọdẹ. Ọlọ́run àjọ kó sí páńpẹ́ panṣágà. Wàá padà sọ́dọ̀ Ọlọ́run ní kó bá ti ṣe irú bá àbí kó bá gbèrò irú bá, wàá padà sọ́dọ̀ Ọlọ́run, wàá ronú padà, wàá kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, Ọlọ́run á gbà ọ́. Ó ti sọ o, ikọ̀ jẹ́ omi kẹ̀ nínú àmù rẹ, ikọ̀ jẹ́ tó ọ, kọ́ jẹ́ yùn lẹ́rùn rẹ, ùgbéyàwó lọ́lá. Ṣùgbọ́n ọdún bá ṣàgbèrè àti panṣágà kí Ọlọ́run á dá lẹ́jọ́. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán mọ̀ bọ́n dán o, ọdún bá dán o, òyà á jẹ́.
Panṣágà, ẹ̀ ṣòfẹ́ Ọlọ́run. Ire o.